Níṣẹ́ ni àwọn tó súnmọ́ ilé agbára làbújá, ìyún ilé ìjọba tó ń pè ní State House tàbí Aso Villa, iná mà ní ìròyìn náà kò bá wọn níbi tó dára, tí wọ́n sì ní ìròyìn náà já wọn láyà, ó sì ṣe wọn bákan, pàápàá olórí oko fún rẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom lásìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, pẹ̀lú ọ̀rọ̀ tí gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Haúsá ní tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian Peoples Party (NNPP) lọ́dún tó kọjá, ìyún Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, ètò ṣẹ̀ṣẹ̀ sọ, tí wọ́n sì ní ọ̀rọ̀ náà ó bá Tinubu àtàwọn ọmọ lẹ́yìn ẹ̀ lẹ́rù, èyí tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Kwankwaso ṣẹ̀ṣẹ̀ sọ tí ó fa ìjayà fún Tinubu tó sì ló ti ń ba òun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ lẹ́rù? Òun ni bí wọ́n ṣe ní bọ́kùnrin náà ṣe jẹ́ kó dìímọ̀ pé òun ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún tó kọjá, Ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Ó ní òun ṣetán àti pé bí àdéhùn náà yóò bá wọ̀, Obi gbọ́dọ̀ gba àwọn nǹkan kan lọ́wọ́ òun, pé ó gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan tóun bá fẹ́, nítorí pé òun jùlọ nínú òṣèlú, òun jùlọ lọ́jọ́ orí, òun sì tún jùlọ nínú ìwé kíkà, nítorí pé ọ̀mọ̀wé, ìyún dókítà ìní òun tóun ti kàwé gbà. Ẹ sì rántí pé lásìkò tí ètò ìdìbò ọdún tó kọjá ń bọ̀, níṣe ni Kwankwaso àti Peter Obi náà ti jọ ń sọ̀rọ̀ àsọyépọ̀ láti jọ gbé igbá ìdìbò èyí tí yóò jẹ́ kí Kwankwaso kó jẹ́ igbákejì ààrẹ fún Peter Obi, ṣùgbọ́n tí àdéhùn dàrú lójijì, tọ́pọ̀ èèyàn sì ń sọ pé ká ní Kwankwaso ló ṣe igbákejì Peter Obi ni, pẹ̀lú bó ṣe gbajúmọ̀ ní ìpínlẹ̀ Kano tí ìbò pọ̀ sí jù ní ilẹ̀ Haúsá, tó yẹ àwọn Haúsá tó fẹ́ràn Peter Obi, kò bá ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí Kwankwaso tó ṣẹ̀ wá sọ̀rọ̀ tuntun báyìí pé òun ṣetán láti ṣe igbákejì fún Peter Obi tó bá lè gba àwọn nǹkan kan tóun yóò sọ, níṣe ni wọ́n ní ọ̀rọ̀ náà ó mà já Tinubu àtàwọn ọmọlẹ́yìn láyà, tí wọ́n sì ń bẹ̀rù pé bí àdéhùn bá lè wọ̀ láàrin àwọn méjèèjì, wàhálà ńlá ni yóò ṣẹlẹ̀ o, àti pé ìbò náà yóò lé, nítorí pé yàtọ̀ sí pé Peter Obi gbajúmọ̀ ní apá gúúsù Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Ìjọ tó ń pè Niger Delta, tí Kwankwaso bá lè kó ìbò ìlú Kano àti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ilẹ̀ Haúsá fún, ó ṣeé ṣe kí Peter Obi kó jáwé olúborí. Ṣùgbọ́n àwọn kan tó ń sọ pé àdéhùn náà lè wọ̀, wọ́n ní ìjà ni wọ́n yóò tún padà jà túká, nítorí pé Kwankwaso ò ní fẹ́ tẹríba fún Peter Obi. Bẹ́ẹ̀ ni làwọn kan sọ pé yálà wọ́n jọ parapọ̀ tàbí wọ́n parapọ̀ o, Tinubu yóò tún lù wọ́n bó ṣe lu gbogbo wọn papọ̀ lọ́dún tó kọjá ni.